BGI TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ńbẹ̀, má gbé kúò ńbẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Lákàlákà ò ṣeé fi làjà, ìjà kì í dúró síbi tó rọ̀, bí ó bá dúró sí kòtò, a sì dúró sí gegele. Ẹ wò ó, ẹ jẹ́ á máa ṣe jẹ́jẹ́ jẹ́jẹ́, nítorí pé ikú pọ̀pọ̀lọ́ ẹni tí ń jẹrẹ̀ mọ́lẹ̀ ìpèpèpè. Nítorí ìdí èyí, alágẹmọ tí ráyọ́lẹ̀ tẹ̀gàn ọwọ́ ń bà á, ká tó wá sọ ọ̀pọ̀lọ́ tí ń jẹrẹ̀ mọ́lẹ̀ pìpìpì. Ẹ kú ojúmọ́, ẹ sì kú kalẹ̀. Ọ̀rọ̀ àmọ̀ràn yìí ni mo fi ń wọlé tí mo sì fi ń kí yín ní déédéé àsìkò yìí wípé a máa ju yín ṣe. Ẹ kú ojúmọ́, ẹ sì kú kalẹ̀. Àyè bọ́kùnrin ẹyẹ lórí ìtẹ́, ẹ kú kalẹ̀. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ló kọ́ mi. Mo tún dé náà nu o lórí ètò Ojúmọ́ Aláyọ̀ fún títò ní níbi tá a ti máa ń kàròyìn fún yín, tá a sì tún máa ń yànnà náà ròyìn ńgbà bá bọ́ sódì kejì yẹn ní abala kejì ètò. Ọ̀dà náà, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ sí mú wá láwọn ìta gbangba àwé ìròyìn bó ṣe wà níwájú mi. Ìròyìn àkọ́kọ́ tí ń bẹ ń bí ní ọba Èkó, ìyẹn ọba of Lagos, ó ní sàmúsángúdù fáwọn ọmọ ológun bẹ́ẹ̀ ṣe yìnbọn pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ eléyìí tí ń ṣèfẹ̀hónú yẹn ní kíní EndSARS tó wáyé 2020. Ṣé ẹ gbàgbé? Gbogbo fún yín ẹ̀ka ìláyé lọ́ba Èkó ń sọ nínú ìròyìn iwájú mi ni o, ẹ gbọ́ láàárọ̀ òní. Omi tó wà mí ń wí pé Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, ọba Ẹni Ìtàn Adéyẹyè Ẹni Ìtàn Ògúnwùsì, ó fọhùn sóde, ó sọ igun tó dúró sí nípa ohun tó ní ṣe pẹ̀lú ìwọ́de tó wáyé látàrí ọ̀gá àgbà fásitì OAU eléyìí tó ní àwọn oníṣẹ̀ṣe kan wọ́n lọ ṣe ìfẹ̀hónúhàn. Ṣọba aláyé yìí sókọ́wọ́ tì wọ́n ní bí gbẹ̀kẹ́ ti fọwọ́rọ̀ lé. Ẹ máa bá mi bọ̀, ẹ gbọ́ lójúmọ́ òní. Omi ẹ̀wẹ̀ tó wà ń bí, ààrẹ Muhammadu Buhari kégbe, ó sì ń fagbeta pé ẹ wọ́n bí o, ẹ má kẹ̀dẹ̀ ṣe jẹ́ kọ́wọ́ ẹgbẹ́ òṣèlú PDP tún gbèkú dá ṣàkóso, ọwọ́ wọn lẹ́gbìn kọ̀ mọ́. Òun làárẹ̀ Buhari ń sọ, tó sì ní ẹ wò wò, ẹ wò wò, ẹ wò jọba mi bó ṣe múnú àwọn èèyàn dùn tó. Ṣé bẹ́ẹ̀ lọ̀rọ̀ rí? Ẹ máa bá ròyìn bọ̀ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ òní. Omi tó wà ń bí, àfi bí eré orí ìtàgé gẹ́lẹ́ nígbà tí àwọn ọkùnrin kan eléyìí tí wọ́n jẹ́ afurasí tí wọ́n ní wọ́n jí ẹyin àtàwọn nǹkan tí ń bẹ ní pọ́tírì, ìyẹn ilé ibi tó ti ń sin ohun ọ̀sìn. Àwọn nígbà débẹ̀ wọn láwọn yẹn jí nǹkan wọn nígbà tọ́wọ́ àwọn ọlọ́dẹ mú wọn, wọ́n ní wọ́n tú wọn sí òò. Ẹ̀sìn yẹn pọ̀, ẹ gbọ́ bó ṣe jẹ́ láàárọ̀ òní. Ìmí ètò tún wà ń bí, Ní ìwé ìròyìn Platform Times ti gbé jáde lójúdi ẹ̀ bí tẹ́nìkan ti ń nawọ́ sókè tó sì ń wí pé òun ò mọ̀ pé báyìí lọ̀rọ̀ ó mọ̀ ṣe rí. Àwọn tó jẹ́ ojúgbà ohun táwọn jọ ń digun jalè, ọgbà ẹ̀wọ̀n táwọn wà ńgbà kan làwọn ti ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ara wọn. Ìròyìn ẹ̀ pọ̀, ẹ gbọ́ bó ṣe wí láàárọ̀ òní. Láńlọ́ọ̀dù kan nípínlẹ̀ Ògùn, ìyẹn onílé, ó ní ilé ẹjọ́ ẹ tètè bá mi tì í dànù, ìjàngbọ̀n ẹ̀ pọ̀ jù. Ìyẹn ẹni tó gbà sílé kan ni. Kí ló pe ìjàngbọ̀n tí ń ṣe? Ẹ gbọ́ láàárọ̀ òní. Omi tó tún jáde síta gbangba wálíà níwájú mi bí, òun náà tún ṣàlàyé ọ̀rọ̀ níbi tí ààrẹ Muhammadu Buhari tí wọ́n ti ní ó mà ṣeé ṣe káàrẹ Buhari gan lọ wo ìdíje tí ó wáyé láàrin ilẹ̀ Nàìjíríà àti Ghana. Wọ́n ló ṣeé ṣe kó wò ó lójú táyé. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ gbọ́ yẹn náà láàárọ̀ òní. Ẹ wò ó, omi gbóná ìpẹ́ lẹ́nu afàtẹ́lẹwọ́ fọlọ́kàn ìdúró parí ìjà. Ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ́ ẹ like ẹ, kẹ́ ẹ pín kiri fáwọn ẹlòmíì, ẹ fi ìròyìn sọwọ́ sọ́wọ́ ọ̀sàlẹ̀ yẹn bẹ́ẹ̀ ṣe máa ń ṣe é, tẹ́ fi ń jẹ́ ká mọ̀ ń tẹ́ ẹ fẹ́ nípa wa, àwọn tó yẹ ká tún ṣàtúnṣe lé lórí. Mo rò wípé ẹ ti gbádùn ẹ̀ pẹ̀lú fìlà lónìí, àbí yóò mọ̀ ju yín ṣe. Ẹ ṣeun. Ó ń ṣàfihàn wípé ọmọ Yorùbá tòótọ́ nìyẹn ní gbòòrò ayé. Ẹ ṣeun. Ìyẹn bẹ́ẹ̀. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀ _22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀sẹ̀ ń wò lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín, òun lẹ́ẹ̀tẹ̀ láti fi kàn sí yàrá àpolongo ọjà wa. Ọ̀dà náà, ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn-ún. Tá a bá padà dé, á wọnú ẹ̀ o lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún níbi tẹ́ ẹ ti ń gbọ́ pé ẹ máa wò ó lọ, òun ni kẹ́ ẹ máa wò lóòrèkóòrè. Ìyẹn BGI TV ní kò pé méjì. Àwọn kan tiẹ̀ ti pè á ní CNN ní Yorùbá nítorí wípé àwọn òmùròyìn wá fún ọ, àmúsọ fúnni wá fún ọ, àjàbọ̀ ròyìn fún ọ, á kó gbogbo ẹ̀ sóde bí ọmọ ọjọ́ mẹ́jọ àjá balẹ̀ sí ní àfi bí ẹmu kọ́lọ́kọ́. Ẹ mọ̀ pé ọ̀tọ̀ lórìn ọlọ́tọ̀ọ̀sẹ̀ ló ní tòun ọ̀tọ̀ tí fi ń kọ́lé tiẹ̀ sọ́tọ̀ gédéńgbé. Gbéra ńlẹ̀, Olúwatóbi lọ́bọ̀ ọmọ bàbá Fásùgbà. Ìròyìn yẹn ó ń fẹjú koko, ó ń fẹjú koko síwájú mi. Kí ìròyìn wí, ẹ̀jẹ̀ mú wá láti apá bí. Mo gbójú mi wọnú ìròyìn wọn ni mo níbo ìròyìn mi àkọ́kọ́ tààrọ̀ ni ó ti wá. Ó ní òun ò bá mi fa wàhálà, ó ní mú un jáde látọ̀dọ̀ àwọn ọba aláyé. Lójúde ìwé ìròyìn Punch ni mo tọ̀ ṣàṣàṣà lọ sínú yàrá ìròyìn gangan, níbi tí ìròyìn kan ti fọ̀hún sóde tí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹni Ìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì àfìdí ọ̀tẹ̀ jálẹ̀, tó ti wí pé tèmi tí tòótọ́, ẹ wá wo igun bíi tèmi dúró sí lórí ọ̀rọ̀ àwọn oníṣẹ̀ṣe tìbílẹ̀ eléyìí tí wọ́n lọ ń ṣèfẹ̀hónúhàn lórí adarí tuntun fún ti fásitì OAU ńlú Ilé-Ifẹ̀. Ó ní ẹ wá wo làbárè. Ó ní ọ̀rọ̀ tí tẹnu ọba aláyé yìí jáde, ìyẹn tọ̀ ní tilẹ̀fẹ̀. Ó wí pé ẹ wá ń bí òótọ́ ọ̀rọ̀ akúkú mọ́, gbogbo wa la mọ̀ ń tọ́ da yàtọ̀ sí tí ò da. Ẹ wá gbọ́ lórí báwọn kan ṣe lọ ń ṣe ìfẹ̀hónúhàn yẹn.
Ó ní ojú ohun tó kù díẹ̀ káàtó tó sì bu ní kù gbá. Ó ní kò yẹ kíru eléyìí ọmọ wa fa gbódò ń ró sọ. Ó ní ntọ́ yẹni ló yẹni o, okùn ọrùn ọ̀yádìẹ mẹ́bí tó bá yádìẹ kò sì lè yẹn tí ń fà á. Ọba àlàyé yìí yẹn Ọba Adéyẹyè ní Ìtàn Ògúnwùsì, ó wá ń fìdánilójú hàn dé fáwọn òṣìṣẹ́ àtàkẹ́kọ̀ọ́ fáìtì OAU pé ẹ fọkàn balẹ̀ o, àlàáfíà fún ètò ààbò ẹ̀mí yín àti dúkìá yín ó dúró kakaraka tí yóò sẹ̀mí lórí lọ́rùn. Nínú àtẹ̀jáde eléyìí tí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ Ọba Adéyẹyè fi síta látọwọ́ ẹni tí í ṣe adarí ẹ̀ka àròyìn àti ìpolongo, Moses Ọláfárẹ́, òun ló ṣàlàyé ọ̀rọ̀ pé ẹ wá ń bí ẹni tí í ṣe Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ ó ń ṣe ìlérí wípé ẹnikẹ́ni tó bá tún tẹ̀ wájú nínú ìwà yẹn láti lọ sọ pé òun ṣe ìfẹ̀hónúhàn kan tako adarí ìlú, adarí OAU, léyìí tí wọ́n sì ń pè fún pé ẹyin kọ́mọ Ifẹ̀, ọmọ Ifẹ̀ ní kó jẹ́ o, wípé ẹnikẹ́ni tó bá gbìyànjú ẹ̀, ó ṣeé ṣe kán fi mú rẹ̀ dánrin o. Ọba àlàyé yìí ó ń pagi ìkìlọ̀ níbẹ̀ ló ti ní ó yẹ ká gbà fún àwọn aláṣẹ tó yan adarí ọ̀nà, kò yẹ ká bẹ̀rẹ̀ sí ní mọ́ yiri wọn lọ́wọ́ wò nítorí pé wọ́n ká tó wọ́n mọ̀ ń tọ́tọ́, ẹ sì jẹ́ kí ogun mí lórí ẹ̀. Èmi àwa la gbé, èmi àwa la jù, tó fi wá jẹ́ pé ń ṣe ni wọ́n sọ pé ohun tí ó gbé ẹni tí ń ṣe ọ̀jọ̀gbọ́n Bámirẹ́ sípò gẹ́gẹ́ bí ọ̀gá àgbà fásitì náà làwọn kan wá ń ta kò. Ẹni tí í ṣe Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ ó ṣàlàyé ọ̀rọ̀ síwájú, ó nínú òun ò dùn sírú èyí o. Ó ní kí wọ́n sì lọ já mi lórí ẹ̀ ní lẹ́yìn ọ̀sọ́kà, àwọn ò tún gbọ́dọ̀ gbọ́rú ẹ̀ mọ́ nítorí ohun tó yẹni ló yẹni, okùn ọrùn ọ̀yádìẹ, wọ́n ní tó bá yádìẹ kò sì ní yẹn tí ń fà á. Ọ̀ọ́ni tún tẹ̀ wájú nú ọ̀rọ̀ ẹ̀, ó kí gbogbo àwọn aráàlú pé ẹ wá bí o, ẹ lọ fọkàn balẹ̀, ogun tí mí kò ní sí ṣòro, kò sì ní sí ìkáyòókè, ẹgbẹ́nu iṣẹ́ yín lọ, àlàáfíà fún yín lọ ní Ifẹ̀ ní fi ń fọ̀hún sóde. Ìyẹn bẹ́ẹ̀. Àwògedengbe nínú ìròyìn yẹn kan náà nísàlẹ̀ rẹ̀ mílíọ̀njà ni mo ti ń rí ẹgbẹ́ àwọn oníṣẹ̀ṣe tí wọ́n ń sọ̀rọ̀, ìyẹn Traditional Religion Worshippers Association tìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n fọ̀hún sóde lánàá, wọ́n wí pé ẹ wá bí àwa gangan máa wádìí àwọn tó wà nídìí irú ìfẹ̀hónú àbádì bẹ́ẹ̀, tá ó sì jẹ́ kí wọ́n jó lamba pa níwájú òfin, nítorí èyí bu ní kù, ó bu ní kù jù, kò sì yẹ. Wọ́n wí pé báwo lẹ́sẹ̀ kóra yín lọ sí ọgbà iléèwé tẹ́sí bẹ̀rẹ̀ sí ní lọ́ọ́ máa ṣe ìfẹ̀hónúhàn ẹlẹ́bẹ̀rí ẹsẹ̀ lẹ́kan tí ò nítumọ̀. Wọ́n ní ọdún tó kù díẹ̀ káàtó. Ẹni tí í ṣe akọ̀wé ẹgbẹ́ náà, ìyẹn Olóyè Fáṣọlá Onífádé, ó wí pé àwọn ké sí àwọn elétò ààbò pé kán tanná wádìí ìfẹ̀hónúhàn yẹn, kí wọ́n sì rí i dájú pé wọ́n yanjú gbogbo lọ́gbọ́lọ́gbọ́ tó bá lè máa fa èkó sínú àtúnkóhun lórí ẹ̀, kí wọ́n sì firú ẹni bẹ́ẹ̀ jó lámbá pa níwájú òfin. Wọ́n wí pé àwọn èèyàn Ilé-Ifẹ̀ alálàáfíà ní ọ́ o, ẹ má jẹ́ kán kéèrè igi yóbìlà nìròyìn ẹ wí. Ojúde Punch ni mo ti wò ó tí mo sì tọ́ lọ síbi tó tọkọ sí gan tán níbẹ̀ ló ní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ìyẹn bẹ́ẹ̀. Àwògedengbe ìròyìn kan tó ń kọ mí lómi inú, mo kà kórí ẹ̀ fáwọn kan lẹ́ẹ̀kan bí wọ́n ti ń gbọ́ ní wọ́n mí kanlẹ̀ tí wọ́n mí kanlẹ̀. Kí ló dé? Wọ́n ní bí ìlú gángan lọ̀rọ̀ ilé ayé, bó bá kọ wájú sẹ́nìkan ẹ̀yìn ní ọkọ̀ sọ́mọ ẹlòmíì. Lójúde ìwé ìròyìn ojú òpó ayélujára kan mo ti rélé yìí níbi tí ọba Èkó, ìyẹn Ọba of Lagos, tó ti ní ẹ̀ka ìláyé ẹ̀ka ìláyé àwọn ọmọ ológun ní ṣe bẹ́ẹ̀ sí wípé lórí bẹ́ẹ̀ ti yìnbọn fáwọn tó ṣèfẹ̀hónúhàn nígbà EndSARS yẹn, ó dùn mọ́ mi nù, kọ́dà bọ́ gẹ̀ẹ́sì nù mi kò lè kọsẹ̀ láéláé fà àbàdà lọ̀rọ̀ tí ọba Èkó ti fi fọ̀hún nígbà tí ń bá àwọn àjọ akóròyìnjọ ilẹ̀ Nàìjíríà sọ̀rọ̀ lásìkò eléyìí tí ọ̀gá ọmọ ogun ilẹ̀ Nàìjíríà tó ṣe àbẹ̀wò sí i ní ààfin rẹ̀. Níbẹ̀ ló ti wí pé a máa dúpẹ́ lọ́wọ́ yín, àdúpẹ́dúpẹ́ àtọ́pẹ́dá, tí ìbá ṣe pé ẹ dá sí tó ṣẹlẹ̀ ńgbà náà ni ó mọ̀ ṣe é ṣe kọ́rọ̀ mọ̀ mú bá mi jáde, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe yìnbọn lù òun, òun ló mú kí gbogbo ẹ̀ kó padà lọ wọ̀ sín bí ọbẹ̀ páànù.
Nínú ìròyìn yẹn, ọba Èkó ó ń ṣàlàyé ọ̀rọ̀, ẹni tí í ṣe Ọba Rilwan Akiolu, ó wí pé gbogbo akitiyan eléyìí tí iléeṣẹ́ ọlọ́pàá sàǹgbà náà ló jẹ́ pé òfúùtù fẹ́ẹ̀tẹ̀ lọ́padà já sí. Wọ́n ní ọwọ́ wọn padà káwọn tí ń ṣèfẹ̀hónú EndSARS, ìyẹn ní oṣù kẹwàá ọdún 2020 nígbà náà. Wọ́n ní ẹ̀wá gbọ́, àwọn ọ̀dọ́ tí sì ń ṣèfẹ̀hónú ìyẹn ló jẹ́ wípé wọ́n ń ṣèfẹ̀hónú pé àwọn ń tako ìṣe agbára lu ọlọ́pàá àti ìtẹ̀tọ́ ọmọnìyàn lójúmọ́lẹ̀ nígbà náà. Ó ní ṣùgbọ́n ẹ wá wọ̀nà tí wọ́n gbé gbà. Ó ní ẹ wò ó, àní bá gẹ̀ẹ́sì nínú kò lè kọsẹ̀ ń lọ bá Akínolú wí tí í ṣe ọba tèkó. Ó ṣàlàyé ọ̀rọ̀ síwájú sí i nígbà tí ẹni tí í ṣe ọ̀gá ọmọ ogun orí ilẹ̀ ti Nàìjíríà tá a mọ̀ sí Farouk Yàyà, ọ̀gágun Farouk Yàyà, tí ń ṣàbẹ̀wò sí i ní ààfin rẹ̀ nígbà tí wọ́n ń wo bí wọ́n ti ṣe àwọn ìfilọ́lẹ̀ kan láàfin ọba. Níbẹ̀ ni ó ti ṣàlàyé pé a ẹ kú iṣẹ́ iléeṣẹ́ ológun fún iṣẹ́ tẹ́ ẹ ṣe nígbà tẹ́ ẹ yìnbọn nígbà fọ́nù EndSARS. Oníròyìn wa mí kalẹ̀, ó wí pé gbogbo ẹ̀ dọwọ́ Ọlọ́run. Ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe omi tó wà ń bí òun náà tún fẹ̀rọ̀ wẹ̀lẹ́ fọ̀n sóde níbi tó ti sọ wípé ẹ má jẹ́ kó wọ ẹgbẹ́ òṣèlú PDP tún kan ìṣèjọba mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọn ò tó gbọ́dọ̀ tọ́wò. Ta ní sọ̀rọ̀? Ààrẹ Muhammadu Buhari ni o. Ó wípé ìṣèjọba ẹgbẹ́ òṣèlú PDP tó wà ń pò ń gbà kan rí náà ti sún ilẹ̀ Nàìjíríà sẹ́yìn pátápátá. Ó wípé kì í ṣe pọ́n sún sẹ́yìn nìkan, wọ́n jẹ́ kó fọ̀gọ́gún gànà, gbogbo ẹ̀ wá mì lórí lọ́rùn. Ààrẹ Buhari wípé tèmi tí ń tòótọ́, ọwọ́ ẹgbẹ́ òṣèlú PDP ti lẹ́gbin, irú ẹgbẹ́ òṣèlú ọ̀hún ò sì tún gbọ́dọ̀ gbẹ̀kú dá ṣàkóso mọ́. Mo wá rọ̀ yín nínú ẹgbẹ́ òṣèlú APC tó ń wà wípé ẹ má jẹ́ kí ohunkóhun fa lọ́gbọ́lọ́gbọ́ ìforígbárí, ẹ yanjú ohun gbogbo tó bá lè máa kó wàhálà tàbí kò sínú sílẹ̀ láàrin ara yín, nítorí pé bẹ́ẹ̀ báyìí ṣe yìí, ìfọkànbalẹ̀ ní ọjà sí ẹgbẹ́ òṣèlú APC ó sì mọ gọ́ǹsọ̀hún nílẹ̀ Nàìjíríà. Lọ́wọ́ kan náà làárẹ̀ Buhari tún ṣàlàyé sí i, ó ní ẹgbẹ́ wo ẹgbẹ́ wo, ẹ̀yẹ̀wò ẹ̀yẹ̀wò kedere báyìí lẹ́rìí wípé ìyàtọ̀ gbọ́rọ̀gbọ̀rọ̀ ló wà láàrin ẹgbẹ́ òṣèlú méjèèjì. Ó ní ẹgbẹ́ òṣèlú APC làwọn èèyàn náà ń ṣàdúrà fún gbòòrò. Ó ní bẹ́ẹ̀ báwo lọ wò bọ̀, ìtẹ̀síwájú kan ń dé báyìí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni inú àwọn ọmọ Nàìjíríà kan sáà ń dùn wípé àwọn làwọn ń gbádùn bí ìranú ṣúgà báyìí. Ó ní ẹ wo bí ipò ọrọ̀ ajé wa ṣe fẹ́ ṣe bí ẹni dẹnu kọlẹ̀, ṣùgbọ́n pẹ̀lú bí ìṣèjọba tó wà lóde ṣe ń gbé, inú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kàn ń dùn ní. Ó ṣàlàyé ọ̀rọ̀, ó ní ìjáwé olúborí ìgbà náà eléyìí táwọn ní lọ́dún 2015 ló jẹ́ pé orí ọ̀fẹ́ Ọlọ́run gbà àmọ́ ní. Ó nítorí ẹ̀ o, ẹ̀jẹ̀ á máa tẹ̀ wájú, ẹgbẹ́ òṣèlú APC kọ́ máa gàn sọ́hún kó tún lè wà nípò òṣèjọba nígbà tó ń bá ń kú nípò. Ó ní kí inú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lè túbọ̀ máa yọ sẹ́gbẹ́ òṣèlú APC sí ni o. Ààrẹ Buhari sọ̀rọ̀, oníròyìn wa ó mẹ́kanlẹ̀, ó wí pé irú kì í yin rẹ̀ láwo ìròyìn yẹn sọ. Ojúde ìwé ìròyìn Platform Times mo ti tọ́ ṣàṣàṣà ló apá abigun tó kọ sí níbẹ̀. Ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe omi tó tún lálẹ́ wò, ẹnìkan sọ̀rọ̀, ó wí pé tèmi tí ń tòótọ́ kí mọ́mọ́ tàn yín jẹ́, àwọn ẹgbẹ́ òun táwọn jọ ń digun jalè ọgbà ẹ̀wọ̀n ló ti bá wọn pàdé, táwọn sì ti gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ara àwọn gbà náà lọ́hùn-ún. Ìwé ìròyìn Platform Times ló tún gbé níbi tọkùnrin kan ti ń sọ̀rọ̀, ẹni tó jẹ́ afurasí adigunjalè kan tó gbámú síkú tó pòpò ẹ̀ ń Moruf Abiodun, òun ló tẹnu jẹ́wọ́ tó sì ń tẹnu kà. Ó ló jẹ́ ọmọ 40 ọdún eléyìí tí wọ́n sì ń pò lọ́fun yọ̀yọ̀ nígbà tó ń fọ̀rọ̀ wá lẹ́nu wò ní iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn olú iléeṣẹ́ ọlọ́pàá tìpínlẹ̀ Ògùn tí ń bẹ ní Eléwéran lu Abẹ́òkúta. Níbẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Ó ní kẹ́sì máa wo òun àti àwọn igun tuntun míì táwọn jọ wà. Ó ní lára àwọn tó wà ní ọgbà ẹ̀wọ̀n ńgbà yẹn ni wọ́n fún un lẹ́rọ̀ ìbánisọ̀rọ̀ wọn táwọn fi jọ láǹfààní àtijọ́ máa wà papọ̀. Ó lóun lawakọ̀ wọn, olóríṣiríṣi ìwà adigunjalè làwọn ti wù níwà. Ó ní lóòótọ́, ó láwọn ọmọ ìpínlẹ̀ Ògùn fúnra wọn ní domi àlàáfíà ìpínlẹ̀ Ògùn rú, àmọ́ ìpínlẹ̀ Èkó ni wọ́n fi ṣe bùgbé tí wọ́n ń gbé. Ó wá ṣàlàyé pé Àwọn yòókù ń lóòótọ́ wọ́n ti fẹsẹ̀ fẹ́, wọ́n ti sá lọ tiwọn, ṣùgbọ́n ń ṣe ló jẹ́ pé bóun ti wà yìí o, òun ò mọ̀ pé wọ́n tún padà gbà mú lẹ́lẹ́ẹ̀kejì báyìí. Ìròyìn ẹ̀ fẹ̀jú kẹ̀kẹ́ níbi tó ti sọ pé àwọn tí ń jalè ọ̀kadà, jígbájáwo, jíkòkò bàbá sàsùn nígboro ayé. Oníròyìn wa mí kanlẹ̀, ó wí pé ṣe bí wọ́n ní pé gbòǹgbò ọ̀nà kan ò gbọ́dọ̀ fúnni légbò lẹ́ẹ̀mejì ni. Ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe ojúde Punch ni ó ti mú tí mo tọ́ ṣàṣà. Ìmí tó tún yọjú bọ́rọ́ ló ní bẹ́ńbẹ́yẹ́kẹ́ láàárọ̀ ní Platform Times náà ló gbé. Onílé kan ló wọ́ ayálégbé rẹ̀ wò lọ sílé ẹjọ́ tuurutu, tó sì ní ọmọ kan láti fi ilé òun sílẹ̀, ẹjọ́ ilé ẹjọ́ ẹ bá mi lè dànù lẹ́yìn ọ̀tọ́kà. Onílé kan nílùú Abẹ́òkúta, ẹni tí í ṣe Alhaji Ashimiu, òun ló wọ́ onílé rẹ̀, ẹni tí ó gbà sílé kan, lọ sí iwájú ilé ẹjọ́ customary kan, ìyẹn ilé ẹjọ́ ìbílẹ̀ kan nípínlẹ̀ Ògùn, níbi tó ti sọ wípé ẹ wá bí o, agbègbè àgbẹ̀lọba ńlẹ̀ tó ń wà, eléyìí tó jẹ́ nílùú Abẹ́òkúta, tó sì jẹ́ pé aráabí tó jẹ́ ẹni tó wá yálégbé lọ́dọ̀ òun, ìwà rẹ̀ le jù, kódà ọ̀ràn tí ń dá ti pọ̀ jù, ó sì ti sùn tó gẹ́, ó sì sùn tẹ́. Nítorí ìdí èyí, òun fẹ́ kẹ́ bòun sọ pé yá kọ́ máa padà, kọ́ máa lọ kúrò nílé tó ní o lẹ́yìn ọ̀sọ́kà. Àmọ́ níwájú ilé ẹjọ́ ń ṣe ni ẹni tọ́rọ̀ kàn ló bẹ̀rẹ̀ sí rawọ́ rasẹ̀ sílé ẹjọ́, ìyẹn ẹni tó kọ ẹ̀ ń jẹ́ Akeem. Ó wí pé ẹ dákun, ẹ dábọ̀, ẹ mọ̀ ràn lọ́wọ́, ẹ mọ̀ jóun dédé kúrò lójijì o, ẹ fún un nígbà díẹ̀ kóun fi wálé bí tiẹ̀ sọ̀ọ̀sẹ̀ 2. Ṣùgbọ́n báyìí, adájọ́ ilé ẹjọ́ ó ti ní ó yá o, lọ kó kúrò nílé náà lọ́jọ́ 15 oṣù tẹ́ ń bọ̀ nìròyìn ẹ wí. Ìwé ìròyìn Platform Times ló gbé láàárọ̀ òní. Ìyẹn bẹ́ẹ̀, àwò gédéǹgbé omi tó wà ń bí tí màá tó kà, òun ló ń sọ̀rọ̀ lórí wípé ààrẹ Muhammadu Buhari ó lè kópa nínú pé kó wà láwọn tí ó wo ìdíje ti ìfẹsẹ̀wọnsẹ̀ ilẹ̀ Nàìjíríà àti Ghana. Ta ló ṣàfihàn ọ̀rọ̀ náà? Sunday Dare ni, mínísítà fáwọn ọ̀dọ́ tó wà fẹ́rẹ̀ ìdárayá, ìyẹn Sunday Dare. Òun ló ṣàlàyé ìjùmọ̀sọ̀rọ̀pọ̀ ohun ààrẹ àti Buhari, ohun àti ààrẹ Muhammadu Buhari, wípé ó mà ṣeé ṣe káàrẹ Buhari kó wo ìdíje tí àwọn ọmọ ikọ̀ ẹgbẹ́ gbábọ́ọ̀lù Super Eagles sílẹ̀ Nàìjíríà ó ti mọ̀ wákò pẹ̀lú ilẹ̀ Ghana. Ó ló ṣeé ṣe o, nítorí pé ààrẹ Buhari sọ pé àfàìmọ̀ kó mọ̀ lọ wo ìdíje náà. Ó wá ṣàlàyé ọ̀rọ̀ sí oní tẹ́ ẹ̀ bá gbàgbé, ìdíje ọ̀hún lọ kọ́kọ́ máa wáyé ní Baba Yara Stadium, eléyìí tí ń bẹ ní Kumasi ní Ghana. Ó ní lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n wàá gbá ìfẹsẹ̀wọnsẹ̀ olójú kejì ẹ̀ ní Moshood Abiola Stadium, eléyìí tí ń bẹ nílùú Àbújá. Ó ní ààrẹ Muhammadu Buhari ló ṣeé ṣe kó wo ti ìlú Àbújá yẹn, léyìí jẹ́ pé yóò wà pìtìmù níbẹ̀ láti wo kí làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí náà fẹ́ gbà. Ó nínú ìjùmọ̀sọ̀rọ̀pọ̀ tóun àtàrẹ ní lòun ti mọ̀ bẹ́ẹ̀. Ó sọ̀rọ̀ jáde ó wípé òun nírètí tó jẹ́ ìdá 100 wípé ikọ̀ ẹgbẹ́ gbábọ́ọ̀lù Super Eagles tilẹ̀ Nàìjíríà yóò jáwé olúborí, tó jẹ́ pé wọ́n sì fìdí akẹgbẹ́ wọn jẹ́lẹ̀ ìwàjà nìròyìn yẹn wí. Ẹ wo, ìròyìn yẹn fẹ́jú kẹ́kẹ́. Platform Times ló gbé jáde ló ní bẹ̀m̀bẹ̀yẹkẹ láàárọ̀ òní. Ẹ kú kalẹ̀, ẹ sì kú dédé àsìkò yìí. Ọ̀dà ẹ̀jẹ̀ mọ́ bọ́sábàlá kejì náà nu lórí ìròyìn eléyìí tí mo kà sóde lóní kẹ̀ǹkẹ́lúkẹ́, àfi bí àjà àbálẹ̀ ìròyìn ní bí ẹmu kọ́lọ́kọ́. Nínú àwọn ìròyìn yẹn, á bẹ̀rẹ̀ sí tún jọ jíròrò míì. Ẹ mú wàá kọ́kọ́ gbàgbé, lójú òpó YouTube yín, ẹ tẹ Bàbá Gbàgede Mọ̀ TV, ẹ subscribe, ẹ rí aago kan lẹ́gbẹ̀ẹ́, ẹ tẹ̀ ẹ́, all ló máa gbé jáde. Ẹ tẹ all yẹn, yẹn ni pé gbogbo ètò tá à ń ṣe lóòrèkóòrè kán bẹ̀rẹ̀ sí máa jẹ́ kẹ́ ẹ mọ̀, kẹ́ ẹ lè láǹfààní àti máa wò ó. Ìyẹn bẹ́ẹ̀. Lọ́wọ́ kan náà, ẹ like ẹ̀. Tẹ́ bá ti wá like ẹ̀ tán, ẹ kọ ìròyìn sówó ọ̀sàlẹ̀ bẹ́ẹ̀ ṣe ń gbádùn wá sí, ẹ lè fi síbẹ̀ ká lè mọ túbọ̀ ṣe dáadáa fún ìgbáládùn tiyín ni. Ìyẹn bẹ́ẹ̀. Lẹ́yìn ọ̀rẹ́ yìí, ẹ kúrò lápá abẹ́hùn kẹ́ ẹ tó pẹ́ kiri fáwọn ẹlòmíín. Ẹ wá lọ sójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lọ́wọ́ kan, ẹ tún sún sísàlẹ̀, kẹ́ ẹ tẹ gbàgede ìmọ̀_22 lójú òpó ti Instagram. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ sì rọra rí tó ń lọ nísàlẹ̀ amóhùnmáwòrán yín lóòrèkóòrè yẹn, ó lẹ́ẹ̀mú o.
Tẹ́tẹ̀ kẹ́ ẹ fi kàn sí yàrá polongo ọjà wa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ́ ń bá wa dòwò pọ̀, àmọ́ rírì yín, ànífẹ̀ẹ́ yín, yọ̀ọ́yẹ̀ yín lóòrèkóòrè, ẹ̀ ní yẹ̀lẹ̀ láyé ṣe Èdùmàrè lágbára lọ́wọ́ Ọlọ́run. Ìyẹn bẹ́ẹ̀. Àwògedengbe Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ló kọ́ mi. Abala kejì náà la tún wọlé dé yìí tá a ti fẹ́ bẹ̀rẹ̀ sí tún ní jọmọ yànnà náà rọ̀ fúnra wa. Tọ́ ẹ jẹ́ mú wá látàpá bí ọba Èkó ó fọ̀n sóde nínú ìròyìn tí mo kà. Ọba Rilwan Akiolu, bàbá wípé ẹ wá ń bí o, ọ̀gágun fún ti àwọn ológun mọ̀ ń ṣe àbẹ̀wò sí ní ààfin bàbá wọn ní ẹ̀ka ìláyò iṣẹ́ akitiyan tẹ́ ẹ ṣe nígbà EndSARS, èmi mọ rírì ẹ o. Onílòótọ́ ọ̀pọ̀lọpọ̀ ní bu yín wípé bóun ti ń ṣe jẹ́ wípé ìwà àkàlẹ́wù, wípé ẹ̀kàn léjú pani, ẹ̀kàn rújú pani. Ó ní ní tèmi bọ́ gẹ sínú mi kọ́lé kọ́sẹ̀ nítorí inú mi dùn tó bẹ́ẹ̀ gẹ́. Ó ní ọ̀rọ̀ tí ọba Akíolú sọ fún olórí àwọn ọmọ ológun ilẹ̀ ti Nàìjíríà tá a mọ̀ sí Ọ̀gágun Farouk Yahaya. Ó ní tí ìbá ṣe pé ẹ wá dá sí ọ̀rọ̀ náà tẹ́ ẹ yìnbọn ni, ó ní kì í ṣe táwọn sọ yìí mọ̀ láwọn sọ. Ọba aláyé yìí sọ̀rọ̀ yìí, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí gbára ta pé irú ọ̀rọ̀ wo leléyìí lẹ́nu odidi ọba aláyé? Èmi ò tó sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n Yorùbá máa wípé ohun tá a mọ̀ la mọ̀, Yorùbá tún máa wípé ohun tó yẹni ló yẹni, ó kọ ọrùn òyà díẹ̀. Yorùbá nǹkan náà ló tún wípé ẹni bá so àgbàdo mọ́fùrọ̀ ọ̀dà aláwàdà díẹ̀ gbé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló fẹnu ṣáàtà ṣẹlẹ̀ ogúnjọ́ oṣù kẹwàá ọdún 2020 tá a mọ̀ sí EndSARS, tọ́gọ̀rọ̀ àwọn èèyàn ti gbẹ̀mí mì. Wọ́n gbé ìgbìmọ̀ kalẹ̀ gbà náà lẹ́kọ̀ọ́ wípé ọ̀yá àti jákèjádò àwọn ìpínlẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ Buhari ṣe sọ́ngbà náà wípé wọ́n bí o, ìgbìmọ̀ tẹ́ gbé kalẹ̀ yẹn ní ìgbìmọ̀ eléyìí tí yóò mọ bójú wo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ńgbà náà. Àwọn ìgbìmọ̀ tèkó gbèsè wọn jáde, wọ́n ní à èsì táwa gbé jáde ìmàsákà ni o, wọ́n ṣekú pa ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn ní. Tẹ́ bá lọ wò túmọ̀ màsákà, ibi tó ti ṣekú pa àwọn aláìṣẹ̀, tó kàn ṣekú pa àwọn èèyàn rẹpẹtẹ láìṣẹ̀ láìrò. Tọ́ èsì àgbéta tí ìgbìmọ̀ tí ó ń gbọ́ awuyewuye àti rògbòdìyẹ kò tẹ́mi lọ́rùn lórí ọ̀rọ̀ EndSARS tí wọ́n gbé jáde, wọ́n wípé à ìṣe agbára lo iléeṣẹ́ ọlọ́pàá tó lógun, ó ti wá fẹ́ farahàn tóòtọ́ o, ó tiẹ̀ ti farahàn ní o. Pẹ̀lú ilé ìtaari ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ṣòfò. Àwọn kan ní kó jẹ́ wípé àwọn ọmọ olórí ilẹ̀ yìí kan náà wà lára àwọn tí ẹ̀mí wọn bọ́ngbà náà ni. Wọ́n ní bóyá orí wọn ìbá pé àwọn náà ìbá kì bá yé wọn pé ẹ̀hẹ́n. Ṣùgbọ́n wọ́n nígbà tí kọ̀ọ̀kan mi ó di bámúbámú mo yó, èmi ọmọ bóyá bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan. Ẹdún náà ó yẹ kó gbá kójó ojú títì fún wa. Orílẹ̀-èdè àgbáyé mọ̀ ń wò wá gbó bá a ṣe ń ṣe. Àwọn orílẹ̀-èdè àgbáyé lẹ́ẹ̀kọ̀ọ̀kan, Amẹ́ríkà ní Russia ní Spain ní Europe, nílẹ̀ Europe lọ́ọ̀ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n ń wo ìgbésí ayé wa ń bí. Nígbà táwa gan fúnra wa, èmi máa ń sọ wọ́n ní bẹ́ẹ̀ yẹn bá ṣe pé bẹ́ẹ̀ láyé ṣe máa bá pè é. Nígbà tó orílẹ̀-èdè Nàìjíríà gan ò bá pọ́n àwọn èèyàn tiẹ̀ lé nínú ilé, táwọn ará àtàsẹ̀ ń wo bí ó ṣe ń lọ pé àwọn kú gba yìí náà, wọ́n ríra wọn rí wò gẹ́gẹ́ bíi pé wọ́n jọ nítumọ̀ síra wọn, ẹ̀mí ara wọn ọ̀jọ́ lójú. Ṣe wá fẹ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè wa, ọmọ Nàìjíríà tí ń bẹ lókè òkun, kán bẹ̀rẹ̀ sí gbé wọn gẹ̀gẹ̀gẹ̀? Wọ́n ní gbé wọn gẹ̀gẹ̀gẹ̀ nítorí pé wọ́n mọ̀ wò pé kí ni kí ni àwọn kan tiẹ̀ máa ń pè wọ́n negro, ó ti yé yín. Ṣùgbọ́n gbogbo nǹkan wọ̀nyí náà ló kóra wọn jọ pọ̀. N táwọn òyìnbó ò sì ní ṣe láyé fáwọn èèyàn wọn nìyẹn. Wọ́n máa ń kẹ́ra wọn gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ tí wọ́n á ṣera wọn lọ́nà tó jẹ́ pé nǹkan ó dúró déédéé. Tèmi tí ń tòótọ́, Ẹ jẹ́ ká jẹ́ kí á túbọ̀ máa ro àròjinlẹ̀ ká tó sọ̀rọ̀, pàápàá àwa tá a bá wà ní ipò adarí tàbí òkè tápọ̀lọpọ̀ àwọn èèyàn wò. Yorùbá máa sọ wípé ìbọn ní ìrònú kó tó fọ̀hún, pé ìbá kan ṣe gbà ó, ẹ mọ̀ pé ìbọn ronú kò sì ní respect, kò fẹ́ mọrú ẹni tí òun fẹ́ lọ bá. Ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́, torí bá a bá ṣe ṣeré, ìtàn ni o. Ìtàn ó kọ wá sílẹ̀ pé à lágbájá báyìí nígbà tiẹ̀ ó ṣe báyìí, tàmẹ̀dù báyìí nígbà tiẹ̀ ó ṣe báyìí. Tèmi tí ń tòótọ́, ẹ jẹ́ àfihàn sọ̀rọ̀ àjìjà lápá bẹ́ẹ̀. Ọní tilẹ̀ fẹ̀, ọba Adéyẹyè ní ìtò Ògúnwùsì Ọ̀jájá kejì àfìdí ọ̀tẹ̀ jálẹ̀ ìwàjà káìláì bàbá ó gbẹnu ẹni tí í ṣe agbẹnusọ rẹ̀, ìyẹn Moses Ọláfárẹ́, fọ̀n sóde níbi tó ti ń gbé ìfẹ̀hónúhàn eléyìí tí wọ́n ń ṣe ní Ifẹ̀ yẹn, ní OAU Ifẹ̀, látàrí ẹni tí ó jẹ́ VC. Nígbà tán gbé ọ̀jọ̀gbọ́n Bámirẹ́ síbẹ̀, táwọn kan táwọn apẹ̀rẹ̀ àwọn lóníṣẹ̀ṣe tán wọ́n sọ ìṣẹ̀ṣe táwọn fi lọ́ọ́ ń ṣe bẹ́ẹ̀ fapá jádó ṣèfẹ̀hónúhàn, wọ́n pé ọba aláyè ni ẹ lọ ṣọ́ra o, ẹ lọ ṣọ́ra o, owó dúró tì yín, owó ò sì wà nígun bí ẹ tò sí lápá bẹ̀, nítorí kò yẹ ni ẹ fi àwọn aláṣẹ ẹbẹ̀ sílẹ̀, jẹ́ ń ṣe tọ́tọ́. Ìgbà ń pariwo dandan ọmọ fẹ́, ọmọ fẹ́, ọmọ fẹ́. Lára àwọn orúkọ eléyìí tó wà níbẹ̀ tí wọ́n kó jáde, tẹ́ pé àwọn orúkọ yẹn gangan ni wọ́n fi yan, ni wọ́n tò jọ, tẹ́ pé wọ́n wá mú ẹni tó jẹ́ ẹni tí wọ́n rí gẹ́gẹ́ bí ẹni tó káàtó ná láàrin wọn. Lára wọn a tẹ̀ rí àwọn kan tiẹ̀ tó ń gbé àwọn ọ̀rọ̀ kan kiri, tí wọ́n tún gbé ọ̀rọ̀ kan kiri wípé ẹ̀yin ẹnìkan náà ń jẹ́ Adédoyin, òótọ́ ni, lára àwọn tí ó tó fowókọ wọn léde ńgbà náà kó tó di pé ọ̀jọ̀gbọ́n Bámirẹ́ ni wọ́n padà mú. Àwọn kan ní ẹyin kìíní kankan kan pé ó wu àwọn kójọ́ ọmọ fẹ̀, ìyẹn Tadédoyin yẹn ló wà ń bẹ̀. Àwọn kan ní à ṣé ń ṣe mọ̀lẹ́bí pẹ̀lú Rahman Adédoyin eléyìí tó ní Hilton Hotel. Ẹ wò, ẹ má jà lọ gbogbo bẹ́ẹ̀ o, ẹ má jà lọ gbogbo bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n kó máa yé gbogbo ẹ̀yàn ńlá káyé ń gbòòrò ayé, kókó bẹ̀ ni wípé ọba aláyé yìí kò dúró sí gun bẹ̀ yẹn, ó ní dandan lá kìí ṣe dandan kó jọmọ fẹ̀, ṣùgbọ́n kókó bẹ̀ ni pé kán mú ẹni tó tọ́ tó yẹ sírùpè, kán sì má ṣe yẹ ọwọ́ àwọn aláṣẹ bẹ̀ wò, kán fún wọn sílẹ̀, wọ́n mẹ̀tọ́ tó yẹ kán ṣe. Ìyẹn bí àwọn gédéǹgbé yóò máa ju wa ṣe o lágbára lọ́wọ́ Ọlọ́run láṣẹ Èdùmàrè. Ẹ máa tún fèrò yín ṣọwọ́ síbẹ̀ lápá abẹ̀yẹn tẹ́ ẹ bá fẹ́ ká tún mọ̀, ẹ fi síbẹ̀. Tó yẹ àti dùnnú làwa fi máa tẹ́wọ́ gbà á nìkan ní BGI TV, nítorí pé ìfẹ́ wa lẹ ní, ẹ̀yin lè yan wa, àwa lè yan yín. Béèyàn bá sì jẹ́ tẹ́ni kì í wò kàn ní ẹni, yóò máa ju yín ṣe o láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun ṣeun púpọ̀. Ibi náà láti máa sẹ́nu ló, nítorí pé àìmọ̀ dé mọ̀ gẹ̀ ìpè ìpéjú làlá fìlà, bí fìlà bá ti kọjá pé ìpéjú á di bàbá, ṣé ò sí nǹkan? Gèlè gan gbọ́dọ̀ kọjá pé ìpéjú á ní ṣé ò sí nǹkan. Ẹ bá rí fìlà orí tèmi, ó ṣe rẹ́gí, àbí ó ṣe rẹ́gí lónìí bẹ̀m̀bẹ̀yẹkẹ. A tún ti wọ aṣọ ìbílẹ̀ wa bẹ́ẹ̀ ṣe sọ pé ká mọ̀ wọ́n o, a ti wá wọ̀ báyìí, ó ṣe rẹ́gí lónìí bẹ̀m̀bẹ̀yẹkẹ. Yọ yẹ kò ní yẹ lẹ̀. Ẹ wò ó, nígboro ayé, ẹ̀yin gangan náà ń sọ. Ẹ jẹ́ àwọn iṣẹ́ ló bí abadé yìí. A nífẹ̀ẹ́ yìí o, ẹ ṣé púpọ̀. Ẹ tún pàdé wa láìpẹ́ lórí ìròyìn àpapọ̀ lédè Yorùbá àti lédè Gẹ̀ẹ́sì, ìròyìn àgbáyé lédè Yorùbá àti lédè Gẹ̀ẹ́sì. Bẹ́ẹ̀ ṣe máa ń jẹ̀gbáládùn ẹ̀ lọ́wọ́ kan náà. Ẹ pàdé Bàbá Gbàgede Ìmọ̀ lórí ètò nígbà tí wọ́n bá tún fún yín tán lórí ọwọ́ yẹn náà. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ kí Bàbá Gbàgede Ìmọ̀ o wípé wọ́n kú ọjọ́ bí àmọ̀rírì yín, yọmọdún yín ṣe o, ayé òní dẹ́yìn náà dá láṣẹ Èdùmàrè. Olúwa tóbi lọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ló kọ́ mi. Ẹ wò ó, ẹ máa jẹ gbádùn lọ o lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa jáyé orí yín lọ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ó dìgbà kan náà lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò.
Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.